Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Ṣáájú, mo dúpẹ́ lọ́wọ́ Ekiti State Government. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé wípé a pè yín, ẹ dẹ̀ dá wa lóhùn, pàápàá lọ́wọ́ ìyáàfin Deputy Governor Monísádé Àfúyẹ́. Àwọn èèyàn dìdí gbé àwọn orúkọ yẹn wá bá mi ni. In fact, wọ́n tiẹ̀ fa àwọn comment kan hàn mí nípa àwọn Monísádé Àfúyẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan wípé ẹ tètè gba ọ̀rọ̀ màmá tí mo gbé wá yẹn wò. Ẹ má bínú sí mi. Ṣe rí ibi tí mo ti ń ṣiṣẹ́ yìí, ibi tí mo wà yìí, ọ̀rọ̀ arúgbó àti ọ̀rọ̀ àwọn ọmọdé ó ṣe pàtàkì lórí ní inú ìlú yìí. Àmọ́ dẹ̀ tún ń bá wọn ṣiṣẹ́. Mo dẹ̀ mọ bí wípé bí mo ṣe máa ń ṣe sí wọn, bọ́rọ̀ wọn ṣe jẹ mí lógún. Ṣó ti yé yín? Mo mọ bọ́rọ̀ wọn ṣe jọ mí lógún gan. Ó jọ mí lógún débi wípé ara àwọn ẹni tí mò ń bá ṣiṣẹ́ máa pè mí pé àwọn fẹ́ fill even passport form. Mo dẹ̀ máa make ara mi available láti ṣe fún wọn. Tí n bá lè ṣe, mo ní àwọn bí àbí community connectors tí mo máa connect wọn mọ́, tí wọ́n máa assist wọn. Mo ní àwọn ibi tí mo lè, àwọn tí mo lè pè. Bí èmi ṣe máa ń ṣe fún àwọn àgbàlagbà arúgbó ń bí, bí mo ṣe máa ń ṣe fún àwọn ọmọdé ń bí, even anybody níbí báyìí tó bá wà ní under care mi, at least mo ní, mi ò ní, mo ní well over 25 case loads. So bí mo ṣe máa wá ń ṣe sí wọn, mo máa ń wò tí bá rí tí arúgbó bá ń jìyà, pàápàá ẹni tó bá ti wà ní 60 plus, wọ́n ti become senior citizens. Bá ṣe máa ń respect àwọn senior citizens wọ́n á bí báyìí, ha ha, honestly, ó máa wá ń bà mí inú jẹ́ tí n bá rí even individual nílé tó bá ń maltreat arúgbó, tó bá ń maltreat ọmọdé. Lára àwọn nǹkan tí ìjọba ìlú Nàìjíríà láti káràmásìkì ní láti tún ti fojú sí, òun ni ọ̀rọ̀ ọmọdé. Àwọn tí wọ́n ń gbé ọmọdé wá sórí social media, tí wọ́n dẹ̀ ń open ojú wọn, kíní yẹn lè máa dùn mọ́ wọn nígbà yẹn, nígbà tí wọ́n ń ṣe kíní yẹn, but mo fẹ́ kẹ́ rò wípé àwọn ọmọ yẹn máa ní ọjọ́ ọ̀la. A lot of them ò mọ legal implication of what they are doing, because ọmọ yẹn lè dìde lọ́la, even pé ó gbé ojú ordinary person wá láì gba permission gbà mí, risk ni. Ọmọ yẹn lè dìde lọ́jọ́ ọ̀la, kó rí ojú ẹ̀ ní ọjọ́ ọ̀la, kó padà wá slam ẹ̀ ní ẹjọ́. But jùgbọ́n ká má tiẹ̀ dúró dìgbà yẹn, ìjọba láti work on àwọn tí wọ́n ń gbé ojú ọmọdé síta, no matter nǹkan tó bá involve, tí wọ́n ń publish ojú ọmọdé sórí social media. Minor ni wọ́n, wọ́n respect minor. Àwọn tó ń maltreat àgbàlagbà, bóyá àwọn àgbàlagbà tó ní dementia, tí ẹ ní education nípa dementia, àgbàlagbà míì máa jáde, kò ní mọ̀nà lé mọ́. Ẹ gbé síta, ẹ lájẹ ni wọ́n, ẹ ní oṣó ni wọ́n, ẹ ní èmèrè ni wọ́n. Ìjọba láti wá nǹkan ṣe sí ọmọdé àti arúgbó. Kò easy láti dàgbà. Ẹni tó dàgbàdàgbà tọ́nà ń jẹ́ kó ṣe 60 láyé, ẹ mọye Rubicon tó ti cross, ẹ mọye nǹkan tí ojú ẹ ti rí, débi pé ẹ máa disrespect wọn, ẹ ní appreciate wọn láwùjọ, ẹ máa maltreat wọn. Bí mo bá ń ṣiṣẹ́, like today I'm working from home. Do you know how many people I've spoken to today? How many elderly tí mo ti bá sọ̀rọ̀ lénìí? Torí pé wọ́n máa contact office mi, tó bá ti ní pé mi ò ṣe, wọ́n máa put call yẹn through mi sílé. Wọn ò dẹ̀ bí pọ̀ ní ìyá aláya mi re kí n má fún wọn ní attention. Yí pé wọ́n pè mí ní alẹ́, ní very late lánàá, mo receive email kan lórí ìkan náà àwọn èèyàn mi. Mi ò lè sùn mọ́jú. N tó ṣẹlẹ̀ kò sí tó kàn mí, mi ò sí bẹ́ẹ̀. Àmọ́ nítorí pé the empathy tí mo ní, the passion tí mo ní fún iṣẹ́ yẹn àti the human feelings mi kò jẹ́ kí n lè sùn dáadáa mọ́jú. Bí mo ṣe jí láàárọ̀ tí dínà ìlú báyìí, iṣẹ́ ẹ̀ ni mo mú pọ̀n. Mo ti bẹ̀rẹ̀ sí ní pè káàkiri, mo ti ń send mail, mo ti ń gba chat pé ń bo ló wà, kíní kan kíní kan, torí pé that thing ni mi ò lè jẹ́ kí kò lè jẹ́ kára mi wálẹ̀. Ẹ láàánú àgbàlagbà, ọmọdé ò jọ yín lójú, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀, ìjọba Nàìjíríà àbí ìjọba ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹ ń láti ṣe òfin lórí ọ̀rọ̀ àwọn ọmọdé. Ìwà tí àwọn tó wà lórí social media ń fi ọmọdé, itú tó ń fi wọ́n pa ò dáa. Ẹ máa ní bàbá ẹ rape ẹ, ẹ dẹ̀ ṣí ojú ẹ̀ sílẹ̀. Ẹ máa ní èèyàn rape ẹ, ẹ ṣí ojú ẹ̀ sílẹ̀. Ẹ máa lọ́mọ jalè, ẹ ṣí ojú ẹ̀ sílẹ̀. The other time, wọ́n ní wọ́n mú woman kan, ó gbé ìbejì dání. À ń rí ojú àwọn ọmọ ìbejì yẹn báyìí nínú kámẹ́rà. Dó mo ti bá wọn sọ̀rọ̀, wọ́n lè máa mú, àwọn ẹlòmíín lè máa mọ̀, but ẹ ní láti educate àwọn èèyàn, ẹ ní láti jẹ́ káwọn èèyàn understand the implication of kọ́ máa ṣí ojú minor.
Ẹ láti jẹ́ kó wọn appreciate wípé àwọn àgbàlagbà yìí, senior citizen yìí, bí ẹ̀yin ìjọba bá ṣe treat wọn làwọn aráàlú ṣe máa treat wọn. Ìjọ tí nǹkan bá ṣẹ̀wọ̀n lórí pé ó lift ọwọ́ ẹ̀, finger ẹ̀ lórí àgbàlagbà, wọn ò ní máa ṣe bẹ́ẹ̀ mọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkìtì. Ìlú Èkìtì ò ní bàjẹ́. Ìwòròkó làwọn lèmi gbé nígbà táwa wà ní Wòròkó in the 90s tó wọ ẹni tí yóò ṣe tán ní 2002. A máa ń fi àdá ni máa fi ibi ẹ̀yìn Adébáyọ̀ yẹn ni mo máa ń gbà wọnú school. Ọ̀nà sì wà lẹ́yìn Ìwòròkó wọnú UNAD nígbà yẹn. Ìwòròkó làwa gbé. So kéèyàn kan wá máa fọwọ́ lálẹ̀, not even àgbàlagbà, tó bá jẹ́ ọmọdé ni mo lè má sọ̀rọ̀, but ẹni arúgbó tí n bá ti rí, mo ò ní lè fara sí, torí àwọn tèmi ń bá ṣiṣẹ́ ń bíbá yìí nìyẹn. Wọn ò dẹ̀ force mi. Mo love it. I'm passionate about the job. I love what I'm doing. Mo ti bá wọn ṣiṣẹ́ rí. Ìgbà kan wà tí mò ń look after wọn, tí máa lọ wẹ̀, tí máa ṣe gbogbo. Mo ti kúrò ní phase yẹn, mo ti wà ní phase care coordinator. Mo ti ń coordinate care wọn sìn. Kó tó dún pẹ́kẹ́, mo ti wà ń bẹ̀. Kó tó dún pínpín, mo ti wà ń bẹ̀. Àtọmọdé àkọ́kọ́ tó ṣe pín, mo ti wà ń bẹ̀. So why jẹ́ pé ìlú tí mo ti wá, ẹ̀yin kan ẹ máa treat àgbàlagbà yàmà yàmà, àwọn ọmọdé? Ìjọba, ẹ ní láti ṣe òfin. Mo bẹ̀ yín torí Ọlọ́run, nítorí ọjọ́ iwájú àwọn ọmọ yìí, nítorí ọjọ́ iwájú àwọn ọmọ kéékèèké. Gbogbo àwọn tó ń fi àwọn ọmọ kéékèèké ṣe content lórí social media, wọ́n láti máa lọ fojú balẹ̀ ẹjọ́. Àní kọ́ má gbé wọn wá, ẹ máa cover ojú wọn, ẹ máa protect wọn, ẹ máa protect ojú wọn. Lára pé kẹ́ protect ojú wọn náà ní dignity wọn, because ojú wọn ni. Kò dìgbà tẹ́ bá ṣí abẹ́ wọn síta bọ́ ojú wọn, ẹ má máa attach ojú wọn mọ́ nǹkan tó bá ti jẹ́ scandal àbí tó bá ti jẹ́ negativity. Kó tiẹ̀ jẹ́ pé àwọn ló ṣe é, ìyá wọn ló ṣẹ̀, ẹ fẹ́ tọrọ owó fún wọn, ẹ máa cover ojú wọn. Ìjọba, lẹ́ẹ̀kan sí, ìjọba Èkìtì State, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Èkìtì State ò ní bàjẹ́ o. Ìyáàfin Monísádé Afúyẹ́, Deputy Governor Èkìtì State, God bless you. Ẹ jẹ́ tún bá wa ṣòfin lórí àwọn ọmọ kéékèèké. Ẹ má máa gbé ojú minor síta mọ́. Ẹ jẹ́ kí òfin wà tó máa fi máa fojú balẹ̀ ẹjọ́. Ẹ jẹ́ kí wọ́n respect ọmọdé. Ní tí mo sọ nígbà yẹn, nígbà kínní tó ṣẹlẹ̀ nígbà yẹn tó fi fẹ́ kó tì mí, ọmọdé ni mo wà after, because mo mọ bẹ́ẹ̀ mi ṣe ń tọ́jú ọmọdé àti àgbàlagbà ń bí, pàápàá 60 and above. Ah, àbà kò easy láti hit age yẹn o. Ẹ mọye oríṣiríṣi tí ogun tán ti là kọjá. Kò easy o, kò easy o. Ẹ jẹ́ ká respect àwọn senior citizen wa. Ibi báyìí, seat wà fún àgbàlagbà nínú bọ́ọ̀sì, wọn bí ẹ̀dá kò jókòó sí. Tó bá jókòó sí nítorí pé kò ságbàlagbà ń bẹ̀ wá, tó bá ti ń wọlé báyìí, ìwọ fúnra rẹ ló máa dìde tó máa jókòó sí. Tí àgbàlagbà bá fẹ́ bọ́lẹ̀ nínú bọ́ọ̀sì, bọ́ọ̀sì máa dúró. Tí ó bá yẹ pé tí ò lè, tí mobility ẹ̀ wà reduce, á tẹ bọ́ọ̀sì yẹn sílẹ̀ kan lè bọ́lẹ̀. Ìyá Charlie, ọmọ ìjọba là ń pè wọ́n. A gbúdọ̀ tàsẹ̀ gẹ̀rẹ̀. Irú àwa yìí á máa bà wá nú jẹ́. Àwa ń kẹ́ àgbàlagbà arúgbó wa ń bí níbí báyìí ni a tún fún wọn ní, à introduce wọn sáwọn nǹkan tó dé tó máa keep company wọn ní inú ní community. Ẹ jẹ́ kí bí day center kó wà fún àwọn àgbàlagbà tó ń lè rìn lọ, tó ń lè lọ ṣeré, tó lè bá àwọn èèyàn ṣeré. Àwọn á mú àwọn èèyàn wá láti oríṣiríṣi ibì kan, wọ́n á jọ pàdé ń bẹ̀ láti jùmọ̀ ṣeré, láti jùmọ̀ sọ̀rọ̀. Wọ́n ń play bingo ń bí, àgbàlagbà á play bingo, wọ́n á play game, wọ́n á jẹ oríṣiríṣi ẹ̀bùn lọ́lé. Ẹ jọ̀ọ́, ìjọba Nàìjíríà, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn àgbàlagbà àti àwọn ọmọdé. Lẹ́ẹ̀kan sí, ìjọba ìpínlẹ̀ Èkìtì, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun, ẹ káàárọ̀.